Kóòtù lọ́kọ-láya talẹ́ òní, arákùnrin kan ló gbéyàwó ẹ̀ lọ sí kóòtù nípínlẹ̀ Ògùn. Ó ní, "Olúwa mi, ìgbéyàwó òun àti ìyàwó òun ti sú òun, ẹ ya àwọn, nítorí yàtọ̀ sí pé kò sí ọmọ láàrin àwọn, ìyàwó òun sì ti bímọ méjì tẹ́lẹ̀ kóun tó fẹ́, ṣùgbọ́n kò fi òun lọ́kàn balẹ̀, kò bímọ, kò bí ìfọ̀kànbalẹ̀, kò bí ìsinmi, nítorí pé ó jẹ́ opó lòun ṣe fẹ́, nítorí ìyàwó tòun náà kú ni lásìkò tó fẹ́ bímọ àkọ́bí ẹ̀. Ọmọ wà lọ́dọ̀ ìyá ìyàwó òun, ṣùgbọ́n ìyàwó opó ọlọ́mọ méjì tóun wá fẹ́ yìí, òun fẹ́ tọmọtọmọ, àwọn sì jọ ń gbé ni. Òun gbọ́ bùkátà wọn, ṣùgbọ́n kànràn kó mọ̀ wípé ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, àkọ́ṣẹ́ ló ń ṣe. Rárá o, ìjà ojoojúmọ́ ni. Àwọn lè jọ wà nínú ilé kó má bá òun sọ̀rọ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ yóò sọ dìjà mọ́ òun lọ́wọ́ ni. Bó ṣe wà yẹn, ó dájú débi pé báwọn bá ń jà lọ́wọ́ kò ní fóun lóúnjẹ, òun sì máa ń dákẹ́, òun máa ń wò ó. Òun àtàwọn ọmọ rẹ̀ ó sì máa jẹ oúnjẹ tóun rà sínú ilé, oúnjẹ tí ò lè fi kọ́bọ̀ rẹ̀ sílẹ̀ ńbẹ̀. Kò mọ ọmọ tọ́jú, kò mọ ọkọ tọ́jú, kò lè bá èèyàn fi kọ́bọ̀ rẹ̀ ṣeré. Ọjọ́ tínú rẹ̀ bá tó rọ̀ ló máa tó kí yín nínú ilé o. Bó bá sì kí yín, ẹ gbọ́dọ̀ mọ́ dá lóhùn, wàhálà míì lẹ tó ń wá yẹn. Ó wáá sọ ara rẹ̀ dọkọ mọ́ òun lọ́wọ́. Òun sì máa ń sọ fún pé ilá kì í ga jonírè o, ọ̀gá méjì kì í gbénú ọkọ̀ kan náà o. Àwọn òun tiẹ̀ mọ nǹkan tó ń gbénú ẹ̀ kò yá wọn. Bó bá ṣe àìdáa tán, yóò wá sáré pé àwọn èèyàn ẹ̀, yóò kọ́kọ́ fẹjọ́ sùn, nítorí pé ó rò wípé ẹ̀yin lẹ máa kọ́kọ́ fẹjọ́ sùn. Bẹ́ẹ̀ kò ní sọ bọ́rọ̀ ṣe jẹ́, irọ́ ló máa pa fáwọn èèyàn ẹ̀. Gbà táwọn èèyàn bá wá pé òun, tóun bá wá sọ bọ́rọ̀ ṣe jẹ́ gan-an ni wọ́n máa bẹ òun wípé kóun má bínú. Ó ti sọ ara rẹ̀ di ọlọ́run kékeré sóun lọ́rùn. Olúwa mi, òun ò ṣe mọ́, ẹ tú àwọn ká o, kó má fi wàhálà pa òun. Ẹ má bínú olúwa mi. Ìyàwó náà sọ̀rọ̀, ó ní, "Olúwa mi, ṣe rí ọkọ mi?" Ààrẹ kóòtù ní wọn ò tí ì bí ọ lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni ọkọ tún tẹ̀síwájú. Ó ní bẹ́ẹ̀ ṣe rí yẹn, kò fẹ́ ìbáwí. Lọ́jọ́ kan ni òun ṣe alábàápàdé ájò tó gbé sí abẹ́ bẹ́ẹ̀dì. Òun ò fú lára dì sìn. Bóun bá ti ń bínú báyìí, olúwa mi, tó ń jókòó sí sitting room tàbí tó ń sùn sílẹ̀ lẹ́ sitting room, ní tó máa ṣe ni wípé ó máa wá bá òun níjọ́ tínú ẹ̀ bá rọ̀. Ìbáà jẹ́ ọ̀sẹ̀ kan lòun fi sùn sitting room, á ní kò ń sá máa bọ̀ lórí bẹ́ẹ̀dì, àwọn ò yanjú ẹ̀. Tóun bá ti sùn sórí bẹ́ẹ̀dì yẹn báyìí, ṣé ẹ fẹ́ gbọ́, òun ò rántí gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mọ́. Ṣùgbọ́n lọ́jọ́ tóun rí kinní yẹn lòun ò ti sórí bẹ́ẹ̀dì yẹn mọ́. Ìjọ yẹn lòun ti sórí bẹ́ẹ̀dì yẹn kẹ́yìn. Olúwa mi, àwọn wá ṣẹ̀ṣẹ̀ rántí gbogbo nǹkan táwọn ti gbàgbé. Olóògùn ni o, ẹ tú àwọn ká kó tó ba tòun jẹ́. Gbogbo oògùn tó yẹ kó lò kóyún ó fi dúró sí lára kó fi bímọ fóun ló sọ kókòrò tó sì kó sínú kọ́ńbọ̀dù aṣọ tó ń lọ rí lẹ́yìn kọ́bọ̀dù. Òun ò ṣe mọ́ o. Ààrẹ kóòtù ní kíyàwó sọ̀rọ̀ báyìí. Ìyàwó náà wá sọ̀rọ̀, ó ní kò rí bọ́kọ òun ṣe sọ, olúwa mi. Ọkọ òun ni kò ní sùúrù fóun, ṣùgbọ́n òun ó yíwà padà, òun ti mọ ibi tóun ti jẹ̀bi. Ó ní tí ó di yíyàn, òun ti ń jáwọ́ nínú rẹ̀ díẹ̀díẹ̀, àti pé oògùn eyín ọmọ òun ló ń gbé sí abẹ́ bẹ́ẹ̀dì kán mọ́ bá a dànù. Òun sì nífẹ̀ẹ́ ọkọ òun, ṣùgbọ́n ọkọ ìyàwó kọ̀ jálẹ̀, ó lóun ò ṣe mọ́. Ààrẹ kóòtù sún ìgbẹ́jọ́ sí December 13, Wednesday. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.